Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó ń tọ́jú wa, ọba tó ń pa wá mọ́ bí ẹyin ojú, ọba tó nífẹ̀ẹ́ wa dé góńgó, àrí ìró àlá, ọba tó ń jẹ́ ìmíní tó wà nínú ayé gbogbo wa pátápátá. Ìfẹ́ tó fẹ́ wa ló tó bẹ́ẹ̀, kò tún sẹ́ni tó nífẹ̀ẹ́ wa tó bẹ́ẹ̀ láyé lẹ́yìn Ọlọ́run tó ń pa wá mọ́ bí ẹyin ojú lójoojúmọ́. Èyí ni mo fi ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àti gbogbo ẹ̀yin olùwo ètò yìí, Ọ̀rọ̀ Àṣẹ, láti orí òkè ìtẹ́ mímọ́ wá ni mo fi ń kí yín káàbọ̀ sí orí ètò àdúrà àti ọ̀rọ̀ àṣẹ náà lónìí. Ìránṣẹ́ Ọlọ́run alààyè wà nílé agodo pẹ̀lú mi ní wákàtí tá a wà yìí. Evangelist ajíhìnrere Olúwaṣeun Israel Akínwándé, wọ́n wà níbí báyìí pẹ̀lú wa. Ẹ̀ẹ́dẹ́n lẹ́yìn tèmi bá mẹ́nu dúró, ẹ gbóhùn wọn. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Lónìí, ìrí máa sẹ̀, ìbùkún á sọ̀kalẹ̀, ìdè máa já, aláìsàn yóò gbàwòsàn láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ àṣẹ ni ẹ máa bá wa kálọ. Ẹ má wàá dáa wò, ẹ má dáa wò, ẹ lọ ké sí ará, ẹ ké sí èrò, ẹ sọ fún wọn pé ọ̀rọ̀ àṣẹ ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá wa ajíhìnrere Ṣeun Israel Akínwándé. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò Sá.
Àǹtí Yétúndé, Ọlọ́run á dá yín lóhùn.
Àmín Èdùmàrè.
Ìrànwọ́ Ọlọ́run á dìde fún yín.
Àmín, àmín.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti dojúkọ, àánú Ọlọ́run máa fọhùn fún yín.
Àmín Jésù.
Mo bẹ̀ Jésù fún yín lọ́sàn-án yìí wípé níbo ni ìjì ti ń jayé yín lónìí, bàbá tó ń pè ní alágbára lórí ìjì kó dá ìjì ayé yín dúró.
Kábíyèsí o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Mo gbàdúrà fún Kaftan TV, òkè òkè ló máa máa lọ lórí.
Lórúkọ Àmín.
Ìjì ò ní jà lé iṣẹ́ yìí.
Àmín, àmín.
Ìjì ò ní jà lé iṣẹ́ Ìjì ò ní gbélé iṣẹ́ yìí lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Nítorí àkókò wa, àǹtí Yétúndé, kí ló ń tọ́lọ́ fẹ́ bá wa sọ láàárọ̀ lọ́sàn-án yìí?
Ẹ káàbọ̀ sáyé sá.
Òun ni wípé agbára lórí ìjì.
Agbára lórí ìjì.
Agbára lórí ìjì.
Hey.
Mo sọ fún àwọn èèyàn last week pé kó pe àwọn ará wọn, àwọn ẹbí wọn, kó pe gbogbo ọkọ́jọ jókòó, kọ́jọ jẹ́ agbọ́ ọ̀rọ̀ yìí, kájọ gbàdúrà. Kò sẹ́ni tí ò tí ìjì ò jà láyé.
Kò sẹ́ni tí jí ò jà láyé.
Ìjì jẹ́ olówó, ìjì jà tálíkà, ìjì jà ọkùnrin, ìjì jà obìnrin, ìjì jà iṣẹ́, ìjì jà ìgbéyàwó.
Hey. Kábíyèsí Ọlọ́run, gbà mí lọ́wọ́ ìjì.
Kò sí ẹni tí mo máa ń sọ̀rọ̀ kan, màá ní bí ògo èèyàn bá ṣe tó bẹ́ẹ̀ lógun tó ṣe máa dojú kọ ṣe tó.
Ẹ ṣe máa tó.
So èèyàn ọmọ Jésù yẹn ò ní kíjì má jà. Èèyàn ọmọ Jésù ó yẹn ò ní kíjì má jà.
Kíjì má jà.
Kò sẹ́ni tí ò ní ìjì, kò sẹ́ni tí ìjì ò jà. Ṣùgbọ́n lẹ́ni lọ́sàn yìí, mo bẹ̀ Jésù. Òun ni wọ́n pè ní balógun lórí ìjì.
Kábíyèsí Olúwa. Balógun lórí ìjì.
Èmi ò fẹ́ mọ bí ìjì tó ń jayé rẹ ṣe tó.
Hey, bàbá o, lórúkọ Jésù.
Lónìí mo sọ ọ̀rọ̀ àṣẹ, ìjì ayé rẹ ó yẹ kó dákẹ́ jẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìjì wo ló lè máa jayé rẹ? Ìjì àìsàn wà, ìjì iṣẹ́ wà, ìjì ìgbéyàwó wà, ìjì ara wà, ìjì ẹ̀mí wà.
Oh.
Níbo ni ìjì ti ń jayé rẹ?
Olúwa o.
Àgàbà orí màsàkàbà.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa lélẹ́yìn lọ́sọ̀ yìí. Ìjì náà ó yẹ kó gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Àmín Jésù.
Ìjì náà kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ẹ gbórí yẹn ni. Ó ní ìjì ńláńlá, ìjì wẹ́wẹ́, ìjì líle kò lè dúró níwájú rẹ̀.
Hey, kábíyèsí. Olúwa Máa dákẹ́.
Ọlọ́run, ẹ ti tóbi tó, ẹ tóbi Olúwa. Ó ní ìjì ńláńlá, ìjì wẹ́wẹ́, òkè líle kò lè dúró níwájú rẹ̀.
Ah, wọ́n máa ṣubú dànù. Hey, kábíyèsí o. Hey, Kó máa dákẹ́.
Ọlọ́run, ẹ ti tóbi tó.
Olúwa, ẹ tóbi o, bàbá, ẹ tóbi.
Olúwa, ẹ tóbi lọ́ba.
Kábíyèsí.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Kábíyèsí, bẹ́ẹ̀ ni.
Èmi ò fẹ́ mọ bí ìjì yẹn ṣe tóbi tó.
Ọba àwọn ọba.
Èmi ò fẹ́ mọ bó ṣe kéré tó.
Ọlọ́run àwọn ọlọ́run.
Èmi ò fẹ́ mọ ìgbà tí ìjì ti ń jẹ ayé rẹ.
Kábíyèsí o.
Èmi ò fẹ́ mọ ogun tó di ìjì mọ́ ẹ lọ́wọ́.
Ọba lórí ìjì.
Ṣùgbọ́n mo pe Jésù, ẹni tó ń pè ní balógun lórí ìjì.
Ó, balógun lórí ìjì.
Tó o bá ti rí àmì ṣe lọ́sọ̀ yìí, lórúkọ Jésù, ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Orúkọ Jésù. Àmín Jésù.
Aláàmì kakudia.
Hey, bàbá.
Ege kórí abasaka bali kẹtẹlia.
Lórúkọ
Lórúkọ Jésù, ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ìjì àìsàn, ìjì àìtẹ́gbẹ́, Ìjì àìríṣẹ́, ìjì àìríjẹ, ìjì ara, ìjì ẹ̀mí, lórúkọ Jésù.
Hey. Olúwa o. Olúwa o. Ẹ dákẹ́ lórúkọ Jésù. Orúkọ Jésù.
Ìjì tó ń jayé arábìnrin yẹn, ìjì tó ń jayé arákùnrin yẹn, ìjì yẹn lèmi bá wí.
Lórúkọ Jésù.
Mo ní kó gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ó yá, dákẹ́jẹ́.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yẹn kọ́ lórí, ó ní dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́.
Dákẹ́jẹ́jẹ́.
Ee, dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́. Ìwọ ìjì nínú ayé mi, dákẹ́jẹ́jẹ́. Lórúkọ Jésù, mo pàṣẹ fún ọ,
Dákẹ́jẹ́jẹ́.
Àṣẹ Olúwa lélẹ́yìí lọ́sàn.
Olúwa lórúkọ Jésù.
Ìjì tó ń ja ayé rẹ, ìjì tó ń ja ọmọ ẹ, ìjì tó ń ja aya ẹ, ìjì tó ń ja ọkọ ẹ, ìjì tó ń ja ẹbí ẹ, ìjì tó ń ja ìgbéyàwó ẹ, lórúkọ Jésù, ó yá kó dákẹ́ jẹ́.
Ó yá, máa máa dákẹ́ Máa lórúkọ Jésù. Máa dákẹ́ lórúkọ Àmín Jésù.
Ah, àdúrà máa pọ̀.
Bẹ́ẹ̀ni.
Àdúrà máa pọ̀.
Mo rí bẹ́ẹ̀.
Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ìjì ara wà, ìjì ẹ̀mí wà, ìjì iṣẹ́ wà, ìjì ìgbéyàwó wà, ìjì ìṣúná owó wà.
Bẹ́ẹ̀ni. Ìjì máa pọ̀ láyé o.
Oríṣi ìjì, oríṣiríṣi ìjì ló wà. Nǹkan ìjì tó dojúkọ Táyé ó lè yàtọ̀ sí ti Kẹ́hìndé.
Kẹ́hìndé.
Olúkálùkù ló ní ìjì tó ń Ìjì tó ń jo orílẹ̀-èdè náà wà.
Ìjì tiẹ̀ tó ń jà. Ìjì orílẹ̀-èdè.
Ìjì ẹbí wà lọ́tọ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ìjì ibi iṣẹ́ wà. Ìjì àdúgbò wà. Ah! Ṣùgbọ́n mo wá lọ́sàn yìí láti sọ fún yín pé èèyàn kan wà tó ní àṣẹ lórí ìjì.
Ọba lórí ọba lórí.
Wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù.
Ọmọ Màríà.
Èmi ò fẹ́ mọ̀ níbo ni ìjì yẹn ti ń jà ẹ́ lọ́sàn yìí, ìjì yẹn máa dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Mo ní ó máa dákẹ́ jẹ́.
Àmín.
Àǹtí Yétúndé, ẹ bá mi ka ìwé Psalm 107 verse 29.
Psalm 107 verse
Ó sọ ọ̀rọ̀ kọ ọ̀rọ̀ tó sọ yẹn, ó sì di ìdákẹ́jẹ́. Ló ń gbọ́ yín, báwo ló ṣe sọ?
107:29.
Ẹ.
Ó sọ ìjì di ìdákẹ́rọ́rọ́.
Ẹ gbọ́, Jésù sọ̀rọ̀, ó sọ̀rọ̀ jáde, ó sì sọ ìjì bó ṣe lè tó, di ìdákẹ́ Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Kábíyèsí o. Ó sọ di ìdákẹ́rọ́rọ́. Lórúkọ
Mi ìfẹ́ mọ bí ìjì yẹn ṣe lè tó.
Lórúkọ
Mi ìfẹ́ mọ ọdún tí ìjì yẹn ti ń jà.
Lórúkọ
Ègérí masukaba, ó ní ó sọ̀rọ̀, ìjì sì di ìdákẹ́jẹ́ rọ́rọ́.
Lórúkọ Olúwa o.
Lórúkọ Jésù, ìjì yẹn kó dákẹ́ rọ́rọ́.
Àmín Jésù.
Kí ló tún sọ?
Ó ní bẹ́ẹ̀ ni rírú omi rẹ̀ dúró jẹ́.
Èmi màrúta báníkà báyà dàlábà.
Kábíyèsí o.
Ó ní bẹ́ẹ̀ ni rúrú omi rẹ̀ ó ṣe kí ni?
Ó dúró jẹ́.
Èmi ò mọ bó ṣe ń dún. Kí ló ń dún màwúrú màwúrú?
Tó ń dún.
Kí ló sọ̀rọ̀ ẹ̀ di kìnìún? Kí ló sọ̀rọ̀ ẹ̀ di ogun? Kí ló sọ̀rọ̀ ẹ̀ di wàhálà? Kí ló sọ̀rọ̀ ẹ̀ di ìjókújọ, ìdojúkọ? Kí ló sọ̀rọ̀ ẹ̀ di ìjì? Ìjì ayé làbákà báàlì kàtàbà, ìjì ẹ̀dá ènìyàn mọ̀rọ́tà bá sẹ̀kẹ̀tẹ̀ lọ́sọ̀ yìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín Jésù. Ó ní nígbà náà ni wọ́n yọ̀ nítorí tí ara wọn balẹ̀.
Gbogbo ẹ̀. Elébòṣ. Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ ni ó mú wọn wá sí èbúté ìfẹ́ wọn.
Ẹ gbọ́. Nígbà tí Ọlọ́run sọ̀rọ̀, nígbà tó bá dá ìjì dákẹ́jẹ́, tó dá dúró, nígbà yẹn ni àwọn ènìyàn yóò yọ̀. Á wá mú ọ wá sí èbúté. Èbúté yẹn ni pé ó mú ìjì ẹ wá sí èbúté ìdákẹ́rọ́rọ́.
Kábíyèsí, ó nára wọn balẹ̀.
Maraba yakabali ẹkẹtẹria ẹkẹríkà basakaba.
Ìnira wa fò lọ. Lórúkọ Jésù.
Ìjì àìsàn lórí ayé rẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàìsàn látòrí dé, ẹ gbé ọwọ́ lórí ayé yín, ẹ gbé ọwọ́ lórí.
Lórúkọ Lórúkọ Jésù.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ
Ìjì àìsàn tó ń bẹ lára rẹ, mo pàṣẹ látòrí ìtẹ́mímọ́ wa lónìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Maraba lakotosia.
Kábíyèsí o. Olúwa o.
Ìjì àìsàn tó ń bẹ nínú ara rẹ, ìjì àìsàn tó ń bẹ nínú omi ara rẹ, ìjì àìsàn tó ń bẹ nínú iṣan ara rẹ, ìjì àìsàn tó ń bẹ nínú egungun ara rẹ, lórúkọ Jésù, ọ̀rọ̀ Olúwa ni o. Mo pa á láṣẹ pé kó gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, dákẹ́jẹ́.
Àmín Jésù.
Ìjì, ìjì ò ń ṣe nǹkan rí. Ìjì ló mú ogun wá.
Bẹ́ẹ̀ni.
Ìjì ló mú wàhálà wá. Ìjì ló mú àròkàn tó mú ẹkún ìsàsùn dá wá.
Wá.
Ìjì ní agbára. Ìjì tó lé ní ẹ̀gbọ́n ní ìjì tó lé, ìjì wẹ́wẹ́, ìjì ńlá kò lè dúró níwájú lọ.
Ìjì ńlá, gbogbo
Wọ́n pè èèyàn alágbára lórí ìjì. Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, bàbá o.
Nínú ìwé Mark Mark chapter 4, tá a bá bẹ̀rẹ̀ sí kà from 36 to 30, 41, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀, ìjì líle dé.
Ó ní nígbà tí wọ́n sì Nígbà tí wọ́n sì ti tú ìjọ ká, wọ́n sì gbà
Ẹ gbọ́. Wọ́n kọjá sí ipa kejì. Mo gbọ́ yín.
Wọ́n sì gbà gẹ́gẹ́ bí ó ti wà sínú ọkọ̀. Àwọn ọkọ̀ kékeré mìíràn pẹ̀lú sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì ńlá sì dìde.
Bíbélì sọ pé ìjì ńlá dìde nígbà tó wà nínú ọkọ̀. Wọ́n ṣiṣẹ́ ìránṣẹ́ tán níbì kan, wọ́n tún wá fẹ́ ré kọjá sí other side. Ìjì bá dìde.
Ó dìde.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé for every man tó fẹ́ lọ sí next level láyé yìí, ó máa ń ní challenge. Ìjì máa ń dìde, ogun máa ṣẹlẹ̀.
Ìjì kan máa dìde. Kábíyèsí o.
Ìjì ńlá dìde. Jésù dẹ̀ wà nú ọkọ̀ pẹ̀lú wọn. Kí ló ṣẹlẹ̀?
Ìjì sì ń bù sínú ọkọ̀.
Ìjì yẹn bù sínú ọkọ̀.
Tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí ń kún.
Ọkọ̀ fẹ́ dànù.
Ó kún.
Ó kún. Ìjì yẹn dùn débi pé omi wọnú ọkọ̀. Ìjì líle ti dé.
Kábíyèsí.
Àwọn ọmọ ẹ̀yìn ọkọ̀ wọn pòrúurú. Wọ́n ti ń sá káàkiri. Gbogbo àwọn ẹrù wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí dànù.
Kábíyèsí o.
Èmi ò mọ orí ìjì tó ń jayé rẹ. Ìjì jayé ẹlòmíì, ó ti ń ta property ayé ẹ̀ káàkiri.
Lórúkọ Jésù.
Ẹlòmíì ti ta lé nítorí ìjì.
Kábíyèsí o. Kábíyèsí o.
Ẹlòmíì ta mọ́tò nítorí ìjì. Ẹlòmíì dá ọmọ ẹ̀ dúró léèwé nítorí ìjì.
Dákẹ́jẹ́.
Kí ni ìjì tó ń jayé rẹ? Ìjì wo láyé rẹ ńlá kọjá? Màríkà bàṣàkàtàbà lọ́sọ̀ yìí o, ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ o.
Oh.
Balógun lórí ìjì fẹ́ bá ìjì ayé rẹ sọ̀rọ̀.
Balógun lórí ìjì ti dé.
Ó fẹ́ sọ̀rọ̀ sí ìjì ayé rẹ. Kí ló ṣẹlẹ̀ mẹ́yà?
Òun pàápàá sì wà ní ìdí ọkọ̀, ó ń sùn lórí ìrọ̀rí.
Olúwa fúnra rẹ̀ ń bẹ nínú ọkọ̀. Kí ló ń ṣe?
Ó ń sùn lórí ìrọ̀rí.
Níṣẹ́ ló ń sùn. Jésù ń sùn. Ó tún fi pillow ó fi rọrí.
Ó fi rọrí, kábíyèsí o.
Nítorí pé òun ni balógun lórí ìjì. Àwọn ọmọ ẹ̀yìn ń sáré káàkiri. Wọ́n ń pariwo, "Àwa gbé. Ta ló máa gbà wá?" Ó ti sáré lọ, ó ti sá káàkiri.
Kábíyèsí o.
Oríṣiríṣi orí òkè ló ti gbàdúrà.
Olúwa o.
Oríṣiríṣi Ọlọ́run ló ti fi lọ. Oríṣiríṣi ọ̀nà ló ti lọ. Ó ti lọ káàkiri. Ó dẹ̀ bákan náà ni wọ́n ń dàbí wípé ayé ti sú ẹ. Ó wọ́n wò pé kò sọ́nà tó lè gbé gbà mọ́. Alábàáyà kàdàbà.
Lórúkọ Jésù.
Balógun lórí ìjì tí ń bẹ lórí ọ̀rọ̀ tí ń bẹ nínú ọkọ̀.
Jésù ní balógun ọkọ̀.
Marada basakabali kẹtẹ́lì ẹ̀gàbà.
Ẹ má ṣe jẹ́ ká fòyà.
Egegege luska. Iprotuliga basakata.
Ẹ má ṣe bẹ̀rù.
Maregedele.
Ẹ kún fún ayọ̀.
Ikadali malakotaliama.
Nítorí
Ìrànlọ́wọ́ sọtọ́lì amalakata. Kakarabọ́ sẹ̀kẹ̀tẹ̀.
Ah,
Balógun lórí ọkọ̀ ń bẹ, ó ń bẹ nínú ọkọ̀ yìí báyìí.
Olúwa o.
Níbikíbi tó o bá ti wà, balógun lórí ìjì ó ń bẹ nínú ọkọ̀ yìí báyìí. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Wọ́n sì jí.
Wọ́n jí balógun.
Wọ́n sì wí fún un pé, "Olùkọ́ni, ìwọ kò bìkítà bí àwa bá ṣègbé."
Wọ́n sọ fún balógun wípé, "Olùkọ́ni, ìwọ ò tiẹ̀ mọ̀ bí àwa bá ṣègbé.
Olúwa o.
Jésù mú ẹ o. Ó wá ti ń wò pé o ti ń ro kúrò ara rẹ. O ti ń wò pé tó bá tiẹ̀ fẹ́ parí kó parí. O ti ń wò pé kò sọ́nà àbáyọ mọ́. O ti ń wò pé the next thing ni pé suicide, kó parẹ́. O ti ń wò wípé o ti rọra ẹ pé kò sóhun tó lè gbéṣe láyé mọ́. O ti wò pé kò sí olùrànwọ́ mọ́. O ti wò pé kíní yìí ló máa pa ẹ́. O ti wò pé àìsàn yìí ló máa bá kú. O ti wò pé inú ìṣẹ́ yìí ló máa kú sí. Gbọ́ eléyìí, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó ní ó sì jí.
Jésù sì jí.
Ó bá afẹ́fẹ́ náà wí. Ó sì wí fún òkun pé, "Dákẹ́ jẹ́."
Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Jésù Olúwa bí afẹ́fẹ́ wí, ó bá wí, ó dẹ̀ bá ọ̀rọ̀ ló sọ. Ó sọ wípé ó ní ìwọ ìjì, dákẹ́jẹ́. Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ
Èmi ọmọ ìjì tó ń jayé rẹ, ìjì ẹbí rẹ, ìjì iṣẹ́ rẹ, ìjì ara rẹ, ìjì ayé rẹ, níbikíbi tó o bá ti wà, tó o bá lè dìde tó ṣàmì, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́jẹ́.
Jésù. Lórúkọ Orúkọ Jésù. Lórúkọ Àmín.
Ìrànà
Afẹ́fẹ́ sì dá.
Egegegẹrú.
Ìpárọ̀rọ̀ ńlá sì dé.
Rabalakataliaba sakataba.
Orúkọ Jésù.
Afẹ́fẹ́ ò ní choice.
Oh.
Afẹ́fẹ́ kò ní choice.
Bẹ́ẹ̀ni.
Ìjì ò ní choice.
Gbà kámú.
Nítorí pé ìjì gbọ́rọ̀ rẹ̀, ó dákẹ́ rẹ́rẹ́. Ó wà, Bíbélì sọ yìí pé afẹ́fẹ́ ò ní choice than to calm. Ó ṣe kí ni? Ó ní ó dákẹ́ jẹ́ rọ́rọ́. Àṣẹ jáde lọ́sàn yìí.
Ọ̀rọ̀ tẹ̀lé.
Kí ló ń da ayé rẹ láàmú lọ́jọ́ tó ti pẹ́? Kí ló fa ayé rẹ sínú ogun? Kí ló fa ayé rẹ sínú wàhálà? Ìjì ni ó. Lónìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Igato zapala kadaba lokote.
Jésù.
Ikarabala seketeliaba.
Orúkọ Jésù.
Imbrotolo karaba.
Oh.
Ralẹ́kẹ̀tò zapala kataya.
Lórúkọ Jésù.
Lónìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín.
Ọ̀rọ̀ ni.
Ó sì wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi ń ṣojo bẹ́ẹ̀?
Ó wí fún wọn pé, Ó bọ́ bẹ́ẹ̀.
Ẹ kò tí ì ní Ìgbàgbọ́ síbẹ̀.
Eliyaba sakaba. Ohun tí mo nílò látọ̀dọ̀ ẹ lọ́sọ̀ yìí ni pé kí ìwọ kó ní ìgbàgbọ́.
Ìgbàgbọ́.
Ìgbàgbọ́ nìkan ni. Ìgbàgbọ́ rẹ ló máa mú ẹ kúrò nínú ìjì tí ayé fi ẹ́ sí. Àṣẹ Olúwa ti jáde, Jésù Olúwa ti gbẹnu mi sọ̀rọ̀ fún ẹ pé ìjì tó ń da ayé rẹ láàmú lónìí, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Mo ní kó dákẹ́ jẹ́.
Lórúkọ Jésù.
Ẹ gbọ́ eléyìí. Ìjì kò lè ṣàì má ṣẹlẹ̀. Ó mọ sọ lẹ́ẹ̀kan pé ó mọ Jésù ò ní kó má kíjì má jà. Ó jẹ́ wòlíì, ó jẹ́ pásítọ̀, ó jẹ́ kò ní kíjì má jà. Kò sí ìjì máa jà, ṣùgbọ́n alágbára lórí ìjì máa dá ìjì dúró.
Kábíyèsí.
Ó máa ṣe kí ni?
Ó máa dá ìjì dúró.
Àwọn ọmọ ẹ̀yìn Jésù, bó ṣe mọ Jésù tó, wọ́n experience ìjì. Ọ̀ǹtí ìgbà tí Jésù dìde tó bá ìjì wí, ìjì dẹ̀ ṣe kí ni?
Ó dákẹ́. Ẹ wá gbọ́ ẹ wá gbọ́ Ẹ gbọ́ ohun tí ẹsẹ̀ yẹn fi parí.
Ìjì dákẹ́jẹ́.
Ó ní ẹ̀rù sì bà wọ́n gidigidi. Wọ́n sì ń wí fún ara wọn pé, irú ènìyàn kí ni èyí tí àti afẹ́fẹ́ àti òkun gbọ́ tirẹ̀?
Eliba soko bayaba. Ẹ gbọ́, ìwàláàyè Jésù ò ní kí ìjì má dìde. Now, so the presence of Jesus does not mean that the storms will not rise. Pé Jésù ó bẹ pé ọmọ Jésù ò ní pé kó má la ìjì kọjá.
Bó ti wù kí ìjì tó, bàbá
Ó Elimakabọ ṣàdàbà. Jésù ní balógun lórí, ó máa ń bá ìjì wí ni. Yẹ́ ìjì ńlá dìde, Jésù wà nù ọkọ̀, ìjì tún jà.
Kábíyèsí o.
Ìjì tún jà, Jésù wà nù ọkọ̀.
Pé ìjì ò lè ṣe kó má jà.
Kò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe, kò lè ṣe kó má, ṣùgbọ́n tó bá ní wà kò lè borí mi, kò lè borí mi, bó ṣó ń gbógun bàjẹ́ ń gbógun, kò lè Kò sí bí ìjì yẹn ṣe lè jà tó.
Kábíyèsí o. borí Pẹ̀lú ìgbàgbọ́.
Tó o bá ti mọ Jésù, ìjì ò lè borí ẹ̀, nítorí pé kò sí bó ṣe fẹ́ ṣe, ìjì máa dìde. Ọmọ Jésù o, ọmọ Jésù o, ìjì máa jà.
Dìde.
Ìjì ń jà orílẹ̀-èdè, ìjì ń jà ẹbí, ìjì ń kò sẹ́ni tí ìjì ò kì í jà.
Kábíyèsí.
Kàbá orí màsàkábà.
Olúwa Ọlọ́run àwọn Lórúkọ Jésù.
Mo bẹ̀ Jésù lọ́sàn yìí. Irú ìjì wo ló dìde sí ẹ?
Lórúkọ Jésù.
Ìjì líle ni.
Lórúkọ Jésù.
Ìjì tí ò lẹ́ni.
Lórúkọ Jésù.
Mo pa á láṣẹ lọ́sàn yìí lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Àmín Jésù. Ìwọ ìjì dákẹ́jẹ́. Jésù ní balógun ọkọ̀, ẹ má ṣe jẹ́ ká fòyà.
Ekabala garaba ya garaba. Ẹkẹrí màsàpà.
Kábíyèsí.
Ó nílò ẹni tó ké pè nígbà tí ìjì bá dé.
Ẹni tí èèyàn máa ké pè.
Ẹni tó ọ̀dọ́ tó sá sí.
Èèyàn tó jẹ́ olù.
Ó gbọ́. Ẹni yẹn ló mo ti rí bí tí mo lè sá sí nígbà tí ìdánwò bá dé o.
Kábíyèsí.
Lọ́dọ̀ Jésù ni mo lọ sá sí. Jésù ni aláàbò mi. Níbo ló sá sí nígbà tí ìjì dìde? Ó nílò ọ̀dọ̀ ẹni téèyàn sá sí nígbà tí ìjì dé kí solution tó dé. Ọ̀dọ̀ ta ló lọ?
Ibo ló lọ?
Mo sọ last week, mo gbàdúrà kan fáwọn èèyàn last week, wọ́n understand pé ẹni tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ tó tún ń ràn ẹ́ lọ́wọ́.
Ibo ló lọ? Èèyàn tó yẹ kó ràn lọ́wọ́.
Ẹni tó rò pé ó máa gbà ẹ́ jáde kúrò nínú ìjì, kò lè gbà ẹ́, ó tún máa dákun fún ẹni àárùn ẹ́ lọ́wọ́.
Kábíyèsí.
Oore kí ló fẹ́ ṣe fún ẹ tó ní kó lọ mówó wá, tó ní kó lọ mú the best of your best? Oore wo ló fẹ́ ẹni tó lòun fẹ́ gbẹ̀ kúrò nínú ìjì tó ní kó lọ ta lé, kó lọ ta mọ́tò?
Lọ́wọ́ tó ràn yàn lọ́wọ́.
Ó fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tún ràn ẹ́ lọ́wọ́, ṣó ràn ẹ́ lọ́wọ́ nìyẹn? Ọ̀dọ̀ ta ló lọ? It depends on who you call on when the storm rolls.
Ibo ló sá sí?
Ọ̀dọ̀ ẹni tó lọ ní ìgbà tí ìjì dé, òun ni ó depend ẹni tó fẹ́ bá ẹ dá tó fẹ́ bá ẹ dá ìjì dúró.
Ibo ló fi ṣààbò nígbà tí ìjì dé? Kábíyèsí.
Alábàlà kàtàbàyàlà.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tí ìjì yẹn dé nínú ọkọ̀, tí ìjì yẹn lẹ̀, àwọn ọmọ ẹ̀yìn ti sá káàkiri, wọ́n ti gbà pé balógun lórí ìjì ń bẹ nínú ọkọ̀.
Wọ́n gbàgbé.
Wọ́n gbàgbé.
Gbàgbé.
Kàlámà.
Ẹ̀rù bà wọ́n.
Sátánì ti rẹ ìyàwó ẹlòmíì láti mọ̀ pé ọ̀dọ̀ Jésù ló yẹ kó sá lọ nígbà tó dúdú.
Nígbà tí bàbá ń sùn tó rọ tó rọrí.
Wọ́n wá máa sá káàkiri. Nígbà tó wáyé ló bá rí pé ah, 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 olùkọ́ni ń bẹ nínú ọkọ̀. Wọ́n sáré tó olùkọ́ni, àwa ń ṣègbè, ìwọ tí ẹbí kíta oorun ni wọ́n sùn. Dìde bàbá yìí, ìjì ti dé. Jésù Olúwa dìde, wá wò wọ́n ní kí ló ń ṣe wọn, kí lẹ fi ń sáré kiri?
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀rọ̀ lásán ni.
Ọ̀rọ̀ àṣẹ.
Ọ̀rọ̀ gbẹ́nu ọmọ ènìyàn fọ̀hún. Elima kàbáyà.
Bàbá o.
Ọ̀rọ̀ yẹn jáde sí ayé èèyàn kan lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ìjì wo ló ń bá ayé rẹ jagun?
Lórúkọ Jésù.
Ìjì wo ló fi ayé rẹ sínú ogun?
Ìjì dákẹ́jẹ́ o.
Màrúdà báríkàtà Lọ́sọ̀ yìí, lórúkọ Jésù, ó yẹ
Dákẹ́jẹ́ lórúkọ Jésù.
Olúwa sọ̀rọ̀. Ọ̀rọ̀ ló sọ. Kò bẹ́ o. Ọ̀rọ̀ ló sọ.
Sọ̀rọ̀, bàbá mi, sọ̀rọ̀.
Ó kò sọ̀rọ̀ ni. Ó pàṣẹ, ó ní ìwọ ìjì.
Dákẹ́ jẹ́.
Ẹ gbọ́, àǹtí Yétúndé, ìjì ò tí ẹ béèrè béèrè.
Ó dákẹ́ ni.
Ìjì ò tí ẹ bẹ̀bẹ̀.
Oh.
Ìjì ò tí ẹ argue.
Ó dance to the tune of authority.
Ìjì ò tí ẹ lóun fẹ́ jà. Ìjì gbọ́ ní kíákíá, ó ṣe kí ni?
Kábíyèsí o.
Ó dákẹ́ jẹ́.
Dákẹ́ jẹ́.
Ó dákẹ́ Marata bàkàtàyàbà.
Wọ́n ní ara wa balẹ̀. Olúwa o.
Bí ìjì yẹn ṣe le tó.
Hey.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Ìjì tó jáyé rẹ lórúkọ Jésù, ó yá, dákẹ́ jẹ́.
Lórúkọ Àmín Jésù. Àmín Jésù.
Àwọn ọmọ ẹ̀yìn ké pe Jésù.
Hey.
Wọ́n sáré ké pe.
Hey.
Olùkọ́ni, àwa tí ẹ̀ ń lé ṣègbè.
À ń ṣègbè.
Ó tí ẹ̀ bìkítà.
A ti kú lọ.
Ìjì ti àti dágbó. Bíbélì sọ pé wọ́n bẹ̀rẹ̀ sí da ohun ìní wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí dá sínú.
Wọ́n sì dànù sínú òkun.
Àwọn ìjì kan wà tó ti mú àwọn èèyàn, ẹlòmíì ó ti lose property ẹ̀, ẹlòmíì kọ́lé mẹ́rin, ó kọ́lé márùn.
Olúwa o. Olúwa o.
Nígbà tí ìjì dé, nígbà tó gún dé, ó ta lé kìíní, ó ta lé kejì, ó ta lé kẹta, ó ta mọ́tò, ó ta gbogbo ẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Lórí ìjì.
Ìjì gbá, ìjì gbá, ìjì gbá, ó gba property lọ́wọ́ ẹ̀.
Gbogbo ohun mèremère.
Gbogbo ohun tó ti fi ọjọ́ ayé ẹ̀ tó ti fi kójọ, ìjì ṣe kí ni?
Kábíyèsí Olúwa, ìjì gbà dànù.
Ìjì gbà lọ́wọ́ ẹ̀. Èmi bẹ̀ Jésù láàárọ̀ yìí.
Lórúkọ Jésù, bàbá oníbú ọrẹ o.
Ìjì tó gba gbogbo property ẹ̀ lọ́wọ́ ẹ̀, lórúkọ Jésù, ó yẹ kó dákẹ́ jẹ́.
Olúwa o. Àmín Jésù.
Ìjì ti bá, ìjì bá yé ẹlòmíì jẹ́ débi pé ìjì àìsàn ó dẹ́ ẹlòmíì jùlẹ̀, kò jẹ́ kó lè jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ láyé. Ìjì gba àlàáfíà láyé ẹlòmíì. Ìjì gba iṣẹ́ lọ́wọ́ ẹlòmíì. Ìjì ẹlòmíì, ọmọ ẹ̀ ní ìjì tó ń jáyé ẹ̀. Ah! Lórúkọ Jésù láàárọ̀ yìí, gbogbo ìjì tó ń jáyé yín lónìí, ó máa dákẹ́ jẹ́.
Àmín lórúkọ Jésù.
Ìwé Mark chapter 10, when you read from verse 46, 52, ìjì jà Bartolomeo, ìjì ìfọ́jú ni. Ṣùgbọ́n nígbà tó gbóhùn Jésù tó ń kọjá lọ, ó pariwo,
Jésù ọmọ Dáfídì.
Kí ló dé tó fi pariwo?
Ṣàánú fún mi.
Nítorí wípé ó mọ̀ wípé òun ni balógun lórí ìjì. Àwọn lepers márùn, àwọn adẹ́tẹ̀ 10, nígbà tó lọ, Jésù náà lọ sáré pé wọ́n ní Jésù, ṣàánú fáwọn, nítorí pé ó mọ̀ pé òun ni balógun lórí ìjì. Pétérù nínú ìwé Matthew, àtòrí àkókò wa, nínú ìwé Matthew chapter 14 verse 29 to 31, Pétérù ó ń rìn lórí omi, rìmánì kàbà.
Nígbà tí Hey.
Nígbà tó bẹ̀rẹ̀ sí sink, tó bẹ̀rẹ̀ sí rì, ó wò pé ta lòun lè pè.
Tó ń wọlẹ̀. Hey.
Bó ṣe sáré pé Jésù nìyẹn. Ó ní, Jésù jọ, má jẹ́ kí ìjì yìí gbóhùn lọ.
Jésù ọmọ Dáfídì.
Bó ṣe wò wá, ó ní ẹni bá wò ó yóò yè.
Ẹni bá wò ó yóò yè.
Àti gbé Jésù sókè.
Ẹni bá wò ó yóò yè.
Àgbé Jésù sókè.
Ẹni bá wò ó yóò yè.
Ta lẹni tó ń wò ní ìjì?
Ee, ta ló ń wò nínú ìjì?
Pétérù ké pe Jésù, bó ṣe pé tó báyìí, ó tún dìde, ó tún bẹ̀rẹ̀ sí rìn. Kí ni mo sọ ni pé kò sẹ́ni tí ìjì tí ò lè jà.
Ẹni tó ti ń rì. Tí ò ní jà.
Kò sẹ́ni tí ìjì kò lè jà. Jésù ó bá ìjì wí nípa ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló fi bá wí.
Ọ̀rọ̀ àṣẹ.
Ẹ gbọ́, ọ̀rọ̀ la fi dá ayé.
Bẹ́ẹ̀ ni.
Nínú ìwé Genesis, Genesis verse 1 verse 3, Bíbélì sọ yìí pé Ọlọ́run sì ní òkùnkùn ó dẹ̀ rìn lọ, ó ṣùborí ayé.
Bẹ́ẹ̀ ni. Ó borí ayé.
Ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run sì sọ pé jẹ́ kí ìmọ́lẹ̀ kó Òkè, ta ni ìmọ́lẹ̀?
Mọ́lẹ̀ kí ó tàn. Ee!
Jésù ní ìmọ́lẹ̀.
Ọba àwọn ọba.
Ramamalakaba.
Ọba àwọn ìmọ́lẹ̀.
Egegele
Sọ̀kalẹ̀ sínú ayé wa báyìí ní wákàtí.
Ọlọ́run sọ ọ̀rọ̀. Ta lọ̀rọ̀? Jésù lọ̀rọ̀. Ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì wà. Bíbélì ní òkùnkùn kò sí lè Lè marabayaba.
Kò lè borí rẹ̀ láyé. Láyé, láyé.
Ìjì ti wà láti ìṣẹ̀dá wá.
Ee, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
From the beginning ní ìjì ti wà. Ìjì wà. Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run sì ń rá bàbà káàkiri. Ẹ̀mí Ọlọ́run ò rí bí kò rí bí settle sí, kò rí bí operate until ìgbà tí Ọlọ́run sọ̀rọ̀.
Lórí ibú omi, kò rí bí dúró sí.
Until bí Jésù ò bá sọ̀rọ̀, ìjì ò lè dákẹ́.
Ìjì ò lè dákẹ́.
Alákàrà
Tí bàbá ò bá sọ̀rọ̀, ìjì ò lè dákẹ́.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Olúwa o.
Ìjì wo ló ń jáyé rẹ?
Lórúkọ
Èmi ò fẹ́ mọ bó ṣe lè tó.
Jésù.
Ọ̀rọ̀ Jésù lélẹ́yìí.
Olúwa o.
Àṣẹ Jésù lélẹ́yìí. Lọ́sàn yìí, ìjì yẹn kó dákẹ́ jẹ́.
Àmín Jésù.
Ìwé Jòhánù, nítorí àkókò, chapter 11 43 and 44, ìkọ́kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀.
Jòhánù.
Lásàrù ti kú.
Bẹ́ẹ̀ni. Ó ti ń rùn.
Lásàrù ti kú. Ilẹ̀ ti gbé e mì.
Bẹ́ẹ̀ni.
Àlímù sọ̀kàbà.
Olúwa o.
Ọ̀rọ̀ ni Jésù sọ.
Hey!
Ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀.
Hey, hey, hey.
Bó ṣe sọ̀rọ̀ báyìí, ilẹ̀ pọ̀ Lásàrù jáde.
Hey!
Ó pọ̀ kúrò nínú òkú.
Egungun gbígbẹ, ó ní dìde kó sì máa rìn.
Kí ni nǹkan tó ti kú? Kí ni nǹkan tó ti kú? Àìmọye iṣẹ́ tó ti kú.
Àìmọye ògo tó ti kú, àìmọye iṣẹ́ rere tó ti kú.
Tó ti kú dànù. Olúwa o.
Ọ̀rọ̀ jáde lọ́sọ̀ yìí.
Olúwa o, lórúkọ Jésù.
Kàbá ọ̀rẹ́ bá sàkàtà bá rí àlàbà. Kí ni nǹkan tó ti kú mọ́ ẹ lọ́wọ́?
Lórúkọ
Lórúkọ Jésù, pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ lọ́sọ̀, ó yẹ kó jí dìde.
Àmín Jésù.
Kí ni mò ń sọ? Ọ̀rọ̀ ni. Jésù ló fọhùn. Òun ni balógun lórí ìjì. Bíbélì sọ wípé ó sọ fún ìjì pé kó dákẹ́jẹ́. Ìjì dẹ̀ gbóhùn ẹ̀, ó ṣe kí ni?
Ó sì dákẹ́ jẹ́ rọ́rọ́rọ́rọ́.
Parada baskata.
Hey.
Egege kó ṣàpàlẹ́bà.
Lórúkọ Jésù.
Marota baseketelia. Ìgàdàbọ̀ nínú ìwé Luke chapter 7.
Dákẹ́jẹ́, dákẹ́.
Chapter 7, 14 and 15. Ọmọkùnrin kan wà, ọ̀dọ́mọkùnrin kan ṣo pépéré tí ìyá rẹ̀ bí. Ikú bá gbà lọ́wọ́ ìyá.
Ikú gbà á, bẹ́ẹ̀ ni.
Ikú gbà bó ṣe ń lọ. Wọ́n ti wá fẹ́ àwọn kan professional weepers.
Ikú gbà á. Ikú gbé mì.
Wọ́n mọ bó ṣe ń sunkún, wọ́n ti bá sunkún, wọ́n ti bá sunkún, wọ́n ti dúró dúró de níbi ìtẹ́, wọ́n ti lọ dúró de níbi ìtẹ́. Ó bá pàdé Jésù. Ìwọ tó ń wò mí, o ti pàdé Jésù lọ́sàn yìí o.
Oh.
Nítorí pé ogun ayé ẹ̀ expire lẹ́nu. Ìjì tó ń jayé rẹ̀ dákẹ́jẹ́ lónìí.
Olúwa o.
Ẹgbọ́n kan tó ṣẹlẹ̀ mẹ́yà àti Yétúndé nítorí àkókò.
Bẹ́ẹ̀ni.
Bíbélì sọ pé ọ̀dọ́mọkùnrin tó ti kú, ìyá rẹ̀ ìrètí ẹ̀ ti pín.
Wọ́n ti sunkún.
Àwọn èèyàn ti sunkún pé the last kíní káwọn fún, káwọn wọn fẹ́ lọ fún ní befitting burial.
Olúwa o.
Ó wá pàdé Jésù.
Ọ̀dọ́mọkùnrin.
Jésù fọwọ́ kọ pósí yẹn, kàbáwọ̀sì, ó wí pé ọ̀dọ́mọkùnrin dìde, kàbáwọ̀sì àlàbà.
Ó ní
Ẹ gbọ́, ipò kú ò lè dáhùn padà. Ipò kú ò lè reject ẹ̀. Ipò kú, ó ń gbọ́ ọ̀rọ̀ Jésù, ó ṣe kí ni?
Alágbára gíga.
Ó pọ̀ jáde.
Ó dáhùn padà.
Gbogbo nǹkan tó ti kú lọ́wọ́ ẹ̀, gbogbo rere tó ti kú lọ́wọ́ ẹ̀, gbogbo ìṣe rere tí Sátánì ti sọdọ̀kú, gbogbo nǹkan tó yẹ kó fọwọ́ tí Sátánì ti dòkú, bó o bá ti rí ẹ̀mí ṣe, àṣẹ Jésù rẹ lọ́sẹ̀ lórúkọ Jésù, ó yẹ kó jíǹde.
Lórúkọ Lórúkọ Àmín Jésù.
Kí ni mò ń sọ? Ogun máa ń pa èèyàn. Ogun máa ń fọ ògo di òkú. Ìjì máa ń pa, ó máa ń pa ògo. Ìjì dẹ̀ máa ń sọ ògo di òkú. Kàbálì kàsàbà, ọmọ kan ṣoṣo, ọmọ ológo tí ìrètí ìyá rẹ̀, ọkọ ti kú, kò sẹ́lòmíràn mọ́.
Kábíyèsí. Sí kankan mọ́.
Ọmọ kan ṣoṣo tó jẹ́ ìrètí, ìjì dẹ̀ pa.
Orúkọ Jésù.
Ìjì gbà lọ́wọ́ ìyá ẹ̀. Ṣùgbọ́n gbà tó pàdé Jésù, Jésù dá ìjì yẹn dúró ní ìwọ ìjì, ìwọ ìjì ikú, mo bá ẹ wí, ó yá, dáwọ́ dúró.
Ó dá dúró. Ó yá.
Ta lẹni tá a ti ta ọfà ikú sí?
Lórúkọ Jésù.
Ìrádà bá sàkàbà. Ikú ìjì ni káórí ma sàkàlàbà.
Lórúkọ Jésù.
Lórúkọ Jésù, ó yá, dáwọ́ dúró.
Àmín Jésù.
Ige koria basakabali katari abala katari akaka egegege rola masakataba.
Jésù.
Ìjì tó ń da ayé rẹ lọ́sọ̀ yìí, mo bá wí lórúkọ Jésù, ó yá, dákẹ́jẹ́.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní dákẹ́jẹ́.
Àmín.
Ìwọ ìjì ìrora, ìwọ ìjì ìnira, ìwọ ìjì àìní, ìwọ ìjì wàhálà, ìwọ ìjì òṣì, lórúkọ Jésù, ó yá, dákẹ́jẹ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Mo ní kó dákẹ́jẹ́.
Àmín.
Lórúkọ Jésù, dákẹ́jẹ́.
Àmín.
Ó yá, dákẹ́jẹ́.
Àmín lórúkọ Jésù.
Dákẹ́jẹ́. Ó ní dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́, dákẹ́jẹ́jẹ́.
Dákẹ́jẹ́jẹ́.
Ìwọ ìjì nínú ilé mi, dákẹ́jẹ́jẹ́. Lórúkọ Jésù, mo pàṣẹ fún ọ.
Dákẹ́jẹ́jẹ́.
Àṣẹ ni mo pa lọ́sọ̀ yìí.
Lórúkọ Jésù.
Ìwọ ìjì tó ń jayé arákùnrin, ìwọ ìjì tó ń jayé arábìnrin, ó yá, dákẹ́jẹ́.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Torí àkókò wa.
Ah, bàbá, kẹ́ tó máa lọ, àkókò ti lọ, ìmísí sọ̀kalẹ̀.
Elebo ṣàtàlàbà.
Bàbá, kẹ́ tó máa lọ, kí ló wà ńlẹ̀ fún àwọn èèyàn tẹ́ fẹ́ jẹ́ kí àwọn èèyàn tó ń wò kán wá jẹ àǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ẹ wo, Agbára bíi ti gbani ti wà ńlẹ̀ báyìí. Ìpàdé kan ń bẹ, ó máa ṣẹlẹ̀ ní number 44 Sambisa bus stop, Mafoluku, Oshodi, the Evangel Faith International Mission. Ó máa on the 8, on the 9 and on the 10. Mo fẹ́ kẹ́ wà ń bẹ̀. Ó ní agbára bíi ti gbani, power as of old.
Ó sì wà síbẹ̀síbẹ̀.
Agbára bíi ti àwọn bàbá mi, Reverend Matthew Gafaru, àwọn bàbá mi ní Olúwa ni.
Máa wà ńbẹ̀.
Àwọn náà máa wà ń bẹ̀. Prophet Shafashawe, Prophet Fashawe, wọ́n máa wà ń bẹ̀.
Àwọn náà máa wà ńbẹ̀.
Èmi náà máa wà ń bẹ̀ láti ṣiṣẹ́ ìránṣẹ́.
Ah, kábíyèsí.
Àwọn mẹ́ta yẹn lọ́lọ́run fẹ́ lọ àti àwọn èèyàn Ọlọ́run gàngà, àwọn olórin oríṣiríṣi wà ń bẹ̀. Mo fẹ́ kẹ́ wà ń bẹ̀. I am inviting you to come.
Ó dáa, ó dáa.
Ìwọ tí ìjì ti ń jayé rẹ lọ́jọ́ tó ti pẹ́, ìwọ tó ogun dá dúró, ogun dá dúró, ogun dá ẹlòmíì dúró, kò jẹ́ kó jẹ́ nǹkan tó lọ fẹ́ kó jẹ́ láyé.
Bàbá, bàbá wa, àkókò, ẹ bá wa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
0803360.
7104.
Bẹ́ẹ̀ náà ló ń lọ ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán. Òun lẹ ti gbọ́ yẹn, ẹ̀rí bí ọ̀rọ̀ àṣẹ ti ṣe sọ̀kalẹ̀. Ó ti sọ̀kalẹ̀ sínú ayé tèmi, èyí tó wá sọ̀kalẹ̀ sínú ayé ẹ lọ́sẹ̀ yìí, mú un dání dáadáa kó o lè rí lò dáadáa.
Káórí mọ́ ṣàtọ̀.
Má wàá dá a wò, má dá a gbọ́ lọ́sẹ̀ tó ń bọ̀. Méèyàn kan dání. Ẹ má sì gbàgbé láti pàdé àwọn bàbá wa ní àdírẹ́sì ibi tán fi sílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti bẹ́ẹ̀ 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 lọ. Ìyẹn ṣàpè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yìí, lọ́gán ni wọ́n máa gbé. Ó nílò wòlíì láti tọ́ ọ sọ́nà. Ẹ láṣẹ Èdùmàrè, a ò ní ṣiṣẹ́ gbé. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Káfíńrí àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀.